Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Kọ́kọ́ géèjì ẹ̀. Orí burúkú ló mú bàbá ẹ tí ò prepare. Orí burúkú ló mú ìyá ẹ tí ò prepare, torí ìyá ẹ wọ́n re òun náà wọlé bàbá ẹ ni. Ó dẹ̀ mọ̀ pé bàbá ẹ ò gbádùn. Most especially ẹ̀yin tẹ́ wá láti ìdílé tẹ́ pé bàbá yín fẹ́ yàwó tó pọ̀. Instead kí ìyá yín pè yín jókòó pé ọkọ mi wá, ṣe orí ìgbà tí mo fẹ́ fẹ́ bàbá ẹ̀, ọ̀rọ̀ ààrẹ pín sí ọ̀dọ̀ ọkùnrin. Ṣe orí bàbá ẹ ńgbà tóun fẹ́ fẹ́, òun ò rántí kọ́ṣẹ́, òun ò kàwé. Jọ ọkọ mi, kó o tó fẹ́ ní ọkọ, kọ́ṣẹ́ kó o kàwé. Ìyá wọn ò ní sọ bẹ́ẹ̀ o, àbí ìyá wọn máa ń sọ bẹ́ẹ̀? Ṣé ìyá wọn máa ń sọ bẹ́ẹ̀? Ìyá wọn ò ní sọ bẹ́ẹ̀. So ọkùnrin tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tó lọ wá owó wá, ìwọ̀nba owó tó rí á wá fi dóbò tiẹ̀ pẹ̀lẹ́. Ọmọ olóbó ọlọ́fà àná ṣe bọ́n faná sínú òbò tiẹ̀, táwa máa fi dóbò tiẹ̀ nìkan ṣoṣo. Oko ṣerò làgbẹ̀dẹ̀ ń pọkọ́tà. Ó dùn ṣe níwọ náà ní skills, kó kọ́ṣẹ́ ọwọ́, kó kàwé. Ṣe bí bíbọ̀ tó ń bọ̀, ó fẹ́ wá sọ ẹrù kan bẹ̀ ni. Ìwọ nìkan kọ́ lọmọ oníkáyà, àwọn ọmọ oníkáyà pọ̀ ń gbòòrò, tọkọ ẹ̀ náà máa ràn lọ́wọ́. Àwa ò ní parọ́ fún yín bí àwọn ò ń ṣe gist lover, àwọn ò ń ṣe ẹ́sàbọ̀dọ̀, àwọn ò ń ṣe Dọ̀kásì, àwa ò ń ṣe àwọn ọmọ olórí burúkú, àwa ò ń ṣe jókòó sí mọ́ṣúárì. Màmá Mohbad, àwa ò wá bí láti fòkú ọmọ yín gba báárà. Àwa wá sòótọ́ ọ̀rọ̀ fún yín ni. Ẹ jẹ́ kó rí dúró sórí. No matter how useless or useful tí ọkọ yín lè jẹ́, bàbá ọmọ yín ni, òun ló ní final say, òun ló dáṣì ọmọ yín. Bẹ́ẹ̀ bá lẹ́yìn lọ́mọ lẹ lọ́mọ, tí ò bá sí àtọ̀ ọkọ yín tó fertilize ẹyin, ẹ mọ iye ẹyin tó ń bàjẹ́ mọ́ yín ní fún ni every month. Ta ló rántí ijọ́ tí Florida ṣe bẹ́ẹ̀ dèbí tán gbé gift wá? Àjà gift yẹn tí bàbá ẹ̀ fi dé, olórí lolórí ń jẹ́. A lè já gift yẹn kí bàbá ẹ̀ tó dé, àmọ́ ṣó dáa káti kékeré máa tètè ra kádàrá ọmọ dànù ni? Ẹlẹ́dàá wa ò ní jẹ́. Bí bàbá ẹ̀ ò bá dé, àní já gift. Bó ṣe kéré tó, ẹ̀yin náà rí, ó kọ́kọ́ ṣe gbogbo yín rí fídíò yẹn. Ta ni ò rí fídíò yẹn nu yín? Mo tún lè lọ wá wá kí n post. Ó ṣe ó ń ṣe bíi machine tó takú sọ́nà challenge lọ́nà Ìbàdàn. Ṣaṣọ yìí ó fún mi 650.
Èèyàn béèrè question kan bí.
Ó ṣe yes, velvet, yes. Ó ṣe gbogbo yín rí náà. Ta ni ò rí fídíò yẹn lọ́jọ́ birthday Florida? Ó ṣe ta ló ti mọ mọ́tò Ìbàdàn? Ẹ máa mọ́tò Ìbàdàn tó máa sọ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí ní ìlọlọ́pọ̀ bọ̀wọ̀ mi. Ẹ máa mọ́tò yẹn tó bá gbéra, á kọ́ ṣe Micra. The lace is lovely, yes. Mrs. Anikulapo Bakre, I love you too, my sister. Bàbá ẹ̀ dé ká tó já gift yẹn. Bàbá ẹ̀ gbọ́dọ̀ dé. Mi ò gbọ́dọ̀ máa display lójú ọmọ mi bíi ká ní pé èmi ni provider. Mi gbọ́dọ̀ máa display lójú ọmọ mi bíi ká ní pé mi ni head of the house. Mi gbọ́dọ̀ máa display lójú ọmọ mi bíi ká ní pé èmi ni King Kong. Mi gbọ́dọ̀ wà lábẹ́ ọkọ kí n wá máa live single mother. Àwọn ìwà pálapàla, ìwà burúkú, ìwà játijàti, ìwà òfò. Bó o bá fi wọ́n síbi olórí, kò sí bó ṣe lè dọwọ́rú tó wọn bá dọwọ́rú báyìí. Ta ló mọ ọ̀nà kan báyìí lọ́nà Ìbàdàn? Ọ̀nà yẹn, tẹ bá ti kúrò níbi Kúrúmàràjì, tẹ bá ń lọ sí mi ìmọ̀rúkọ àwọn ọbẹ̀ yẹn, ọ̀nà yẹn ò dáa. Tí tírọ̀kì bá débẹ̀, ó máa ń ṣe báyìí, kò bá máa ṣe báyìí. Ìwọ ló máa pe orí ẹ̀ padà wálé.
Mọ́tò tá a fi gbé ẹwọ̀ lúwa nìyẹn. Ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin Ìbàdàn. Ṣé Ìbàdàn ni mò ń dárúkọ látàrọ? Ẹ má bínú, ẹ jẹ́ kí n lo ọ̀nà Ọ̀fà. Ókè ọ̀lẹ́ eléwúrẹ́ ṣe. Ẹ gbọ́ mi, kò sí wo ọkọ ò bá useless, useless yẹn o mọ̀ láti bẹ̀rẹ̀ pé kò useful. Ẹlòmíà ní, "Ah, bàbá ọmọ òun, nígbà táwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ń ṣe dáadáa, láàrin méjì ó change." Kò ní change ìgbà tó fẹ́ fi bùkátà pa, kò ní change. Ó rò pé iṣẹ́ dùn ṣe. Ìwọ náà lọ gbàrú látàárọ̀ dalẹ́. Tó o bá ti wá pawó sọ́wọ́, wàá rí bó ṣe máa máa gùn ẹ. Wàá wò kó fẹ́ jẹ lá, àbí kí n jẹ ẹ̀fọ́ rírò, àbí kí n jẹ jẹ́ kí n jẹ dòdò. Kò ní dọwọ́rù ìgbà tó fẹ́ pa. Bùkátà àyà ẹ̀ ọrùn ẹ̀ ni, bùkátà bàbá ẹ̀ ọrùn ẹ̀ ni, àwọn ọmọ tó bí síbòmí ọrùn ẹ̀ ni, àwọn ọmọ tó tí bí ọrùn ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ ọrùn ẹ̀ ni. Kò ní dọwọ́rù, á kìpọ̀ ọwọ́ straight. Ṣe bó rí wípé ó gbórí tájù sínú kọ́ńbọ̀dù, tó jẹ́ pé tó bá ti débẹ̀, tó bá ti ṣí kọ́ńbọ̀dù, tó bá ti lu worowóró ẹ, tó bá ti ní tájù, owó máa máa dálé, owó á dálé, àbí? Ẹ lọ bára yín jókòó síbì kan. Kọ́lọ́ má jẹ́ kí gbogbo wa ká fojú sunkún ọmọ. Anything that happens lórí ọmọ, tí blade bá ha ara ọmọ ẹ, o ò gbọ́dọ̀ sọ nǹkan kan till the father attend to it. Let your children feel the father figure. Kò ní dí owó tó máa fún ẹ lọ́jọ́ alẹ́ dúró. Olè ló ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, greediness. Obìnrin ẹ̀ máa ní ẹ tí bàbá tọmọ yẹn bá wá ṣe ríire tán, àwọn bàbá kan wá kí ló fún ẹ láṣọránsì pọ̀ ọmọ yẹn máa ṣe oríire. Àbó ṣí èrè nítorí Yorùbá movie. Ṣé wọ́n gangan ṣoríire? Òṣì tí ìyá ẹ ṣe tí wò fi ṣoríire, ìwọ náà tún ti ra wọlé ẹ. Tó bá ti tó ń jẹ ọmọ yẹn bá ti wá, tó bá ti wá ready ẹ, bàbá òṣì kan wá jókòó. Ìwọ ni yóò ṣì, ìwọ ni wèrè. Torí tọ́lọ́n bá máa ba tiẹ̀ jẹ́ gan, bàbá yẹn á ti ṣánkú dànù, ó ti lọ rest. Àbò ọlọ́kùnrin kan tán kàn má gbélébù tó rán gbégbé ayé òṣì. Ọlọ́kùnrin kankan wọ́n ti ànábì tán làwọn fẹ́ẹ́ fìwà jọ àwọn fúnra wọn gan rí nǹkan tí ó ṣẹlẹ̀ sànàbì, wọ́n dẹ̀ ní pàtì yẹn làwọn fẹ́ẹ́ tèkì. So kí ló dé tí wọ́n ṣe fẹ́ máa dupò ànábì pẹ̀lú àwọn ọkọ ẹ̀? Èèyàn níyàwó 10. Ńgbà tí bàbá ọba, ńgbà tí ọ̀rọ̀ ẹnu ìṣó ṣẹlẹ̀, èmi gan mo tún tì wọ́n sí à, ẹ má ṣe bẹ́ẹ̀ à. Ṣé kí n sọ pé kó má ṣe, kó wá máa yọ́ lọ lẹ́yìn mi? Tó bá yẹ pé mo ní kó má ṣe, kó tó lọ ń yọ́ lọ lẹ́yìn mi, ẹ mọ ibi tá a bá wà lénìí. Ìyẹn gangan ló máa fi ṣánkú dànù. Àmọ́ èmi gangan ni originator, èmi gangan ni director. Ah, bàbá wa, ẹ ya bẹ o. Ah, ibẹ̀ gangan ni kẹ́ ẹ ya. Èmi tí mo mọ̀ pé ó máa tẹ́ bọ̀. Ọkùnrin tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ kò fẹ́ ọ̀lẹ obìnrin rí, ó wá ní single mother tí ò ṣiṣẹ́ rí. Ọjọ́ tí mò ń béèrè profile ẹnu ìṣó lọ́wọ́ wọn, ìṣó lọ́wọ́ wọn nígbà yẹn, mo ní ṣó kàwé, wọ́n ní mọ́tò. Bàbá ọba ò ní fẹ́. Tó o bá ní mọ́tò, tó bá ń fẹ́, ó kàn ń kó ràn ẹ́ lọ́wọ́ ni. Tó bá dẹ̀ fẹ́, tó ò ní mọ́tò, láàrin oṣù 3 wàá gba mọ́tò. Ah, kò kí fóbìnrin tí ò ní mọ́tò, style tiẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ máa sọ pé òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ra mọ́tò, ìwọ gángan o gbọ́dọ̀ mú nǹkan kalẹ̀. Ó dẹ̀ sọ wípé eléyìí o kò níṣẹ́ lọ́wọ́, kò kàwé. Ah, eléyìí gangan lọ́nà yé o bàbá wa, eléyìí gangan ló dùn jù. Ẹ ti mọ ọ̀nà yìyẹ yìí náà, ó fi jànábì ni àbí kò fi jànábì? Ńgbà tẹnu ìṣó tó gbé àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde, tí ò ń ṣe àwọn ọmọ Mr. Lawalu, tó gbé lọ fáwọn sọjí àtàwọn ẹ̀sàbọ̀dù, tẹ́sàbọ̀dù ń júwe báwọn ọmọ Fọlá, Fọlá Sàríyù, ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ, tí àwọn ẹ̀sàbọ̀dù, àwọn sọjí tó ń sọrú ikú tó máa pa àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó jáde lára Sàríyù. Ṣé Aláàjì náà ń tó kàn ànábì ò ti kàn? Kí ló wá débẹ̀? Kí ló wá débẹ̀? Kí ló wá débẹ̀? Ẹ mọ̀ pé tó pé mi mo fẹ́ block iṣẹ́ yẹn láti ilẹ̀, kò lè dùn. Ẹ̀yin ò kì í já sí ẹjọ́ ń fìwà jànábì. Ẹ ràn lọ́wọ́lọ́wọ́ kán di ànábì gangan gan. Àmọ́ ẹnu tèmi kọ́ ni máa fi ibẹ̀ jẹ́ fáwọn ọmọ ẹ o. Ẹlẹ́dàá mi ò ní kódà máa máa pákéjì ẹ nígbàgbà lójú àwọn ọmọ ẹ. Ìwọ ni kò continue ìwà ànábì. Ó kú mọ nǹkan tójú ànábì rí. Orí bá ànábì ṣe ń sá hílàhílo. Continue. Akéwì Àtinúkẹ́, ṣé mo purọ́ ni?
Ṣé mo purọ́? Ìwọ ni kò continue láti fìwà jàná bí kí n tèmi. Pẹ̀lẹ́ o, àròlé ànábì mọ̀táyọ̀ fún. Ṣé rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ti fẹ́ ọkọ tó jọkọ yín ní àròlé ànábì, àfi kó o ṣe báyìí. Ẹ̀yin dà, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ àwọn àròlé ànábì dà, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ àwọn àròlé ànábì dà. Ọkọ ẹ tó bá ti já àròlé ànábì, àfi kó o ṣe báyìí. Ńgbà tán lánàbì sáálé wàsálà òjíṣẹ́ ńlá, wọ́n sá ogun lé wọn láti Mẹ́kà, ó lé wọn, wọ́n lọ sá sínú ihò, wọ́n sá lọ sí Mẹ̀dínà. Ẹ àrólé wọn tó jẹ́ ọkọ mi kò sá 440. Ṣé ẹ bá Mr. Lawal kànú? Ṣé ẹ bá sunkún? This is real Proverb 31 verse 10 to end women. I appreciate God Almighty for you. More grace. Ah, Michael, èmi ò ń parọ́. Ńgbà tí bàbá ọba tó lọ ń jà lẹ́yìn òjíṣẹ́ ńlá tó lọ gbégbá àrólé, òun ní ń bí, òun ní lọ́hùn. Wọ́n bá rí ní Ṣàgámù, wọ́n á rí ní Abẹ́òkúta, wọ́n á rí nílé Ifẹ̀, tó bẹ̀ sí ní bá wọn gbégbá ànábì òjíṣẹ́ ńlá. Ńgbà tí bàbá ọba tó ń ṣiṣẹ́ ànábì kárakára, ohun tó lé ànábì wọnú ihò táwọn Spiderman tán wá bá ànábì wa Muhammed sali wasala tán wá bá dí ojú ihò káwọn ọ̀tá má rí òun náà. Ṣé bàbá ọba ò sá kìtìkìtì, kò sá kàtàkàtà? Ńgbà tí Dọ̀kásì bẹ̀rẹ̀, tí Dọ̀kásì tún ń kọ bó ṣe lè lo okùn tí Dọ̀kásì máa fi pàyà ẹ̀ àti bàbá ẹ̀ tá a fi pa ọmọ ẹ̀ ẹ́ látàrí àròlé ànábì náà ni. Ẹ imagine gbogbo ọ̀pá ànábì tí Mr. Lawal wá padà gbé yẹn tó wá yọrí síbi tó yọrí sí. Ẹ imagine tí máa sọ fún láti ilẹ̀ pé má gbọ́ pa ànábì yìí, má jàrólé ànábì yìí, má fìwà jànábì wọ ọmọkùnrin yìí, ah, má lọ, má wọ bàtà ànábì yìí. Ẹ ọkùnrin ló ṣòro advice jù. Wàá máa gbọ́, ìwọ ló bá mi lówó mi, kí ló kọ tí ah yéèpà. Ẹ káwọ̀sà, ẹ káwọ̀sà, ẹlẹ́dàá yín rí mi o. Ah, mo ti wá, ah ah, mi ti ẹ̀ wá rántí àti dárúkọ yín. Ẹ káwọ̀sà. Ah ah, ẹ ẹ má wo ṣó mi lẹ́yìn, ẹ tilẹ̀kùn lẹ́yìn. Ẹ má wo ṣó mi o, ẹ má wo ṣó mi o. Àwọn tó bá ń sọ̀rọ̀ ànábì ńgbà yẹn náà, bá ànábì ṣe máa ń kọsẹ̀ bá wọn nìyẹn. Ah, a máa change topic o. Àwọn àròlé ànábì ti dé o. A máa change topic. Ẹ̀hẹ́n, ṣe wá rí nígbà yẹn, àwọn àròlé ànábì ńgbà yẹn, ìyẹn àwọn Mr. Kúnlé, àwọn Mr. Kúnlé tó já àròlé ànábì, tá a bá sọ fún wọn títí kò yẹ yín, wọn ò ní gbọ́. Àmọ́ ńgbà tó wọ bàtà ànábì, ẹ gbọ́ mi, tí wọ́n, ìyẹn Mr. Kúnlé ni mò ń sọ o, tí wọ́n wọ bàtà ànábì, tí àwọn sọjá àwọn dọ̀kásì tán bẹ̀ sí ní gbé àwọn ọmọ Mr. Kúnlé, tán bẹ̀ sí ní gbé wọn tùràbàyè. Ah, Mr. Kúnlé kọ́kọ́ wò pé, ah, bá a mú bàtà yẹn, give me this shoe. Ah, ó dà pé bàtà ànábì yìí ó, ah, irọ́, bàtà ànábì yìí, irọ́, mi fẹ́ wọ̀ mọ́, mi wọ bàtà ànábì mọ́. Àwa la tún máa sọ fún bàbá wa, bàtà ànábì ló yẹ yín o, bàtà òjíṣẹ́ ńlá. Mr. Kúnlé ó ṣe rí, òjíṣẹ́ ńlá sàálì wàsálà, bàtà wọn gangan ló fìtì. Ẹ tún kẹsẹ̀ sí wò, ẹ kẹsẹ̀ sí wò. Mo gbọ́, irọ́, mi kẹsẹ̀ sí mọ́, mi wọ́ mọ́. Ẹ wọ́ ọ, ó fìtì yín. Ah, àyàm tí wàá tọpẹ́. Ṣe rí nígbà tí wọ́n sọ̀rọ̀ ànábì, tànábì wọlé, àwọn sàbí ànábì wọ́n change orúkọ. Ẹ jẹ́ kó máa yé yín.
Ṣe rí Mr. Kúnlé? Ṣe rí Mr. Kúnlé? Wọ́n wá realize wípé ṣé dásà tìgbà tí anábùwà Muhammad sali wasala tí wọ́n ń fẹlá nígbà yẹn, èèyàn mélòó ló wà ní gbogbo Mẹ́kà? Èèyàn mélòó làwọn tó gbógun ti òjíṣẹ́ ńlá? Ẹ gbọ́ mi, you are different from kèfèrí màmí. Ah, ṣe rí èmi, mo máa ń gbá research gan-an, mo máa ń gbá research. Ṣe rí nígbà tí Mr. Kúnlé tó wọ bàtà òjíṣẹ́ ńlá, tó wá rí pé ah, social media mà ti wà, àwọn tó pé lánàá bí gan lórí òtó yìí. Mr. Kúnlé wá gentle bí oko pope, ó wá gba Ọlọ́run gbọ́. Mr. Kúnlé wá bẹ̀rẹ̀ sí ní gbé Bible. Mr. Kúnlé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní, ah, actually mi ò lè tọ̀nà Jésù completely, but màá wà láàrin Jésù àti ẹ̀yẹn, ṣáà má worry. Àbíkẹ́ Empire, Mr. Kúnlé wọ́n realize wípé bàtà nọ́bì wúwo, kò sí bàbá ńlá kú ẹni tó lè wọ̀. Ìgbẹ́ ní bàtà nọ́bì, tó bá tẹ́wàá ti ro wọn ò bí yẹ ẹ̀dá. Ànábì tó ní direct contact kan pẹ̀lú Ọlọ́run, ó wọ bàtà yẹn. Ẹ gbọ́ mi, bàtà yẹn láti sandal ó bọ́ sí slippers. Ẹ gbọ́ mi. So ẹ̀yin tẹ́ wá jẹ́ ìmọ̀ọ́mù wa, tẹ́ jẹ́ àfáà wa, tẹ́ jẹ́ gbogbo ẹ̀, ẹ̀yin ẹ continue láti máa sọ fáwọn bàbá wa pàdé ànábì nìkan dé, ó kúkú fine. Torí mẹ́lọ lọ́hùn, mo wà fáà kan ní last 2 months, ó ní ẹ̀yin obìnrin, ẹ bí ọmọ kúrò lára, ẹ bímọ kúrò lára, ẹ wà ànábì wa, ànábì wa bímọ tó pọ̀, ànábì wa bímọ tó pọ̀, àwọn tó bímọ tó pọ̀, àwọn náà gba ẹ̀sìn. Mo wà fáà yẹn títí báyìí pé kóbìnrin bímọ kúrò lára, àmọ́ ẹ̀ nìkan máa bí àpò ráìsì mọ́. That is why tó bá débì kan nílé ayé, kò kí ń ṣe gbogbo èèyàn ló lè fún ẹ ní sermon. Ìmọ̀, ìmọ̀, ìmọ̀ powerful ju education lọ. Ìmọ̀ ó powerful ju education lọ. Ẹlòmíì mọ̀ Bible from Genesis to Revelation, ó kàn ń kà ní, kò ní ìmọ̀ ẹ̀. Ẹlòmíì ń ka Quran ni. Ẹ justice for Mr. Kunle, ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ìkà ni yín, ìkà ló pọ̀ nù yín. Ẹ gbọ́ mi, ẹlòmíì kàn ń gbé Quran yẹn kiri ni. Ẹlòmíì ò lè process ayé ànábì àti ayé tápò ráìsì ti di 100,000. Ẹlòmíì ò lè process ẹ̀, ẹlòmíì ò lè process ẹ̀ wípé gbogbo ohun tó gbẹ̀yìn ànábì, gbogbo ohun tó padà ṣẹlẹ̀, bí Ọlọ́run ṣe kẹ́ ànábì tó, bí Ọlọ́run ṣe kẹ́ ànábì tó sàálẹ̀ wọ̀sánà, tó bá jẹ́ wípé bàbá dúró ti obìnrin kan, wàláì ogun lè má bẹ̀rẹ̀ rárá. Tógun yẹn gan bá wá bẹ̀rẹ̀, ó lè jóbìnrin yẹn ló máa lọ jagun yẹn wá, ó lè jóbìnrin yẹn ló máa fi ète jagun yẹn. Bó a ti kọ́, ó ti wà nínú kádàrà òjíṣẹ́ ńlá bó máa fẹ́ yàwó tó pọ̀. Bọ̀kan tó sọ fún ẹ pé kó lọ fẹ́ yàwó tó pọ̀, kó o tó jọ ànábì kan, lọ wo consequence àwọn ìyàwó tó pọ̀ yẹn. A kì í dá má ṣe lẹ́kùn. Táwọn ọkùnrin ni mò ń sọ fún wọn yìí. Ṣe wá rí tàwa obìnrin, èyí tó bá sọ pé bàtà ànábì gangan gan lòun fẹ́ wọ̀ bíi ti Mr. Kúnlé, ta lèmi ti má ní kó má wọ bàtà ànábì? Tó bá jẹ́ pé bàtà ànábì ló máa mú peace wánú relationship wa, ẹ wọ̀ ọ́. Kódà mi ò kọ̀ láti bá yín wá spare one. Bóyá bàtà ànábì kankan, ìyàwó 40 40 ló kó, màá dẹ̀ bá yín wá bàtà sí. At least ẹ bá máa fi fẹ́ wọ bíi 200. Ó ti yé yín. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé tó o bá ti dé stage kan, ohun tó o bá mọ̀ọ́dì ìyàwó ẹ̀ dà, tó bá jẹ́ pé jọ́ tó bá fẹ́ bá ìyàwó ẹ̀ sùn nìkan ló máa ń rẹ́rìn lẹ́nu ẹ̀, ọjọ́ alẹ́ ó máa sọ́fà, kó máa yàgbẹ́ kú sára ni, tó rọ́ máa fi ẹ̀lẹ̀ lọ tọ́mọ ni. Tó bá jẹ́ pé ó ti mú ẹ lára tó rẹ̀ ti bímọ nísìn, ó máa ń gbé àwọn ọmọ sáàárín, ìwọ àtìyàwó ẹ̀ kì í bora pọ̀ mọ́, ó ti mọ lára, ó ti mọ lára. Ṣó wá rí tó bá jẹ́ polówó ni ẹ́?
Torí ìbora tó kì í fún ìyàwó ẹ̀ yẹn, á máa fi oògùn ẹ̀ àti làkàkẹ́, á lọ máa fi ra ooru 1 hour lóòtẹ́ẹ̀lì pẹ̀lú àwọn ọmọ tí ò tó ẹ. You cannot eat your cake and have it. You can't eat your cake and have it. Ṣé ti yé? So àwọn táwọn ọkùnrin ni mò ń sọ yìí. Ìyàwó ẹ ló fẹ́ lómi àní òun raṣọ fún ìyàwó òun, àwọn ọmọ òun lọmọ òun, because ẹni mental ni daddy, mental ni. Àwọn ọmọ yẹn, àwọn ọkọ wọn àtìyàwó wọn ló ń bá wọn tọ́jú wọn fún. They will fly away, ó máa kù ìyàwó ẹ. And bó ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n rí bí ìyá wọn ṣe ń wà kìsà. They are coming to buy clothes for your wife and they will abandon you. You know that and no peace. Ṣe rí gbogbo wa, àtọkọ àtìyàwó, la ní role tá wá play nílé ayé. Bọ́kọ bá abandon role ẹ̀, bíyàwó náà bá abandon role ẹ̀, gbogbo wa pátápátá la máa kéré nǹkan tá à ń ṣe. Lizzy Anjorin tó bọ́ síta tó ní ọkọ mi ló lówó jù ní gbogbo àgbáyé, ẹ má gbàgbé wípé mò ń ti ń ṣe foundation lẹ̀ fún àwọn ọmọ tó jáde lára mi. Ẹni ọkọ tó bá fẹ́ wá fẹ́ àwọn ọmọ mi, wá ti mọ̀ pé bàbá ọmọ tèmi ló lówó jù ní gbogbo àgbáyé. Ń tèmi fẹ́ ni mo ń fẹnu ara mi sọ. Ìwọ tó wá jáde tó lólórí burúkú ni bàbá ọmọ ẹ, àwọn tó ń bọ̀ wá fẹ́ ọmọ ẹ náà ẹ, olórí burúkú, ọmọ olórí burúkú náà ń bọ̀ wá fẹ́. Kò sí bó ṣe lè package kinní yẹn, kò sí social media flapapa àbí fakeness, kò sílùú tẹ́ ẹ lè sá lọ. Àbẹ̀rẹ̀ máa béèrè lọ́wọ́ gbogbo wa ń tá a bá fàyè wa ṣe gẹ́gẹ́ bí ìyàwó. What is your responsibility? Kí ni àwọn ìgbìyànjú ẹ? Nígbà míì wọn ní láti ṣe sùúrù, o ní láti ṣe sùúrù. Gbogbo yín rí mi bí ẹni tí ò ní sùúrù, ó dáa bẹ́ẹ̀ bọ̀. Nípasẹ̀ marriage mi, wàá mọ̀ pé mi mo ní sùúrù jù láyé. Sọrí sùúrù tí mo ń ṣe nínú ilé tèmi yẹn, investment ni. Don't expect it from me as an outsider. Mi ní invest irú sùúrù tí mo ní nínú ilé mi, mi ní invest ẹ̀ sọ́dọ̀ ẹ. Ta ni yàrá yẹ ẹ? Ṣé wọ́n jọ kọ mi ni, àbòjẹ́ ya mi, àbí bàbá mi? So don't expect me láti ní sùúrù pẹ̀lú ẹ, torí gbogbo sùúrù mi, inú marriage mi ni mò ń invest ẹ̀ sí. Gbogbo loyalty mi, ọkọ mi àtàwọn tó bá súnmọ́ mi. Ẹ wo ìgbà tí ọkọ mi fẹ́ mi, tẹ́ bá wo status àwa méjèèjì, ability to balance our status is a whole lot of work. It takes patience, perseverance, endurance, loyalty. Mo dẹ̀ kúrò ní celebrity tẹ́ máa rí ọkọ ẹ̀, tọkọ ẹ̀ máa rí rádaràda láyéláyé. Tó bá rí ọkọ mi, wàá mọ̀ pa lálùbáríkà níyàwó ẹ̀ nìyí. Tó bá dẹ̀ rí mi, wàá mọ̀ pọ̀ kó eléyìí ń tọ́jú ẹ̀. Another thing nìyẹn o. O fẹ́ fọ́kọ, o ò dẹ̀ ní sùúrù láti match status ẹ. O fẹ́ fọ́kọ, o ò ready láti meet up pẹ̀lú status, o ò ready láti match pẹ̀lú status, o ò ready láti balance status. Ọkùnrin kan ló ń balance status, obìnrin ló ń balance status. If they ask you, is marriage is an achievement? It is. The certificate in marriage is bigger than any other thing, torí wípé gbogbo ohun tó o máa invest sínú marriage yẹn, ah, ẹlẹ́mìí ló lè last. O mọ iye èèyàn tó di single mother nítorí pé ẹ̀mí wọn ò gbé mọ́, wọ́n lè kú. Wọ́n dẹ̀ need sanity wọn, wọ́n need sanity wọn. Wọ́n lè kú, wọ́n lè lọ́mọ kan, wọ́n kọ̀ bí ọkùnrin máa pa wọn, wọ́n ya dànù. Ìwọ òde ya, ó dúró re, ókè, kò sí nǹkan kan, ẹ jẹ́ kó máa bọ̀. Tó bá ti gbélé èdè gbì àtú balance, wọ́n gbélé èdè gbì àgbẹ̀ bàbá wa. Ṣé bó ṣe rí nìyẹn? Ẹ nígbà míì wà tí Mr. Kúnlé tó bá bẹ̀rẹ̀ yẹsà náà ni Mr. Kúnlé lè sọ fún ẹ irú ìwà Ògúndé. Ẹ bá ń bí pé ṣó ṣe fíìmù, ó dà, ṣé wàá sọ pé kò rí bí ó fẹ́ sọ fún ẹ pé kò mọ nǹkan tó ń sọ, àbí ó fẹ́ sọ pé ọkọ ẹ kò mọ nǹkan tó ń sọ, àbí? Nígbà míì wà, Mr. Kúnlé, Mr. Kunle lè sọ pé white ni kinní toró fẹ́ tọ́jà. Á sọ pé white ni, wàá wò báyìí pé ah, white ni o, tó tọ́ lè rẹ̀ wá sọ́ṣà, white ni o, white ni, white ni, white. Wọ́n á sọ pé ẹ̀ẹ́n, á ní ẹ̀ mò ń bẹ́ẹ̀ ṣeré ni, black ni ẹ̀ẹ́n, tẹ bá ti sọ ni white ni. Ọ̀ ń tọ́jà ni, ọ̀ ń tọ́jà ni, ọ̀ ń wájà ni. Káyọwọ́ ọgbà tó jẹ́ wípé bàtà ànábì padà ṣò wọ́n lẹ́sẹ̀, wọ́n gbà àròlé ànábì ilẹ̀. Wọ́n bá ń lọ sọ́dọ̀ àwọn customer wọn, òrò pọ́kùnrin mi máa kọ̀ déédéé kúrò nílé alóhùn á kọ́kọ́ sọ̀jálẹ̀. Ó lè jẹ́jà tẹ̀tìjà láti 1950, á wá rántí, á wá wàá bẹ̀rẹ̀ sí ní ṣe bí aṣèrànràn ni. Wàá wá máa play daft, wàá play bí dìndìnrín. Ó gbọ́n gan o, ọmọ gbọ́n ni. Wàá ṣe ẹ̀ẹ́n, èmi ò mọ̀ gbà yẹn, mo ṣe nǹkan yẹn, ẹ má bínú sá. Ẹ bá dẹ̀ tí wàá sọ mí, ó mọ o, ó mọ̀ pé ó ń wájà, ó fẹ́ jáde, wọ́n ń lọ ta, wọ́n fẹ́ lọ wọ bàtà nọ́bì. Ìwọ ni kó má kánà, má fọ́, má fọ́, ń lọ wọ bàtà nọ́bì. Òun mo ṣe máa ń sọ fún yín bí obìnrin ní nǹkan tóbìnrin ní kó tó lọ lé ọkọ. Kọ́kọ́ lọ ní nǹkan tóbìnrin ní kó tó lọ lé ọkọ, kó tó wọ relationship. Nigeria of today, lọ ní nǹkan tóbìnrin ní. Tó bá pàdé ọkùnrin lénìí, kò sí bó ṣe lè lówó tó, coins tó bá ti ń rí ń bẹ̀, utilize ẹ̀. Pèmí kó o ralẹ̀, má máa lọ wá police case àti court case, torí tó bá ti rẹ̀ wọ́n, wọ́n máa ya. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta ìtọ́ ẹ pé rú àwa ni wọ́n á ti gbé, wọ́n á ti tú di wa. Wọ́n ò fẹ́ ra wọn mọ́ o, wọ́n ti jà ó. Tọ́ ẹ pé rú wa ni, ibẹ̀lẹ̀ ti máa mọ̀ páwọn lẹ́ni ibi tó ń túdi onídìí. Àwọn náà ń ba yé àwọn èèyàn jẹ́, àwọn náà ń mọkọ àtìyàwó tó túká, àwọn náà mọ̀ gbéyàwó, náà ń túgbéyàwó 30 years ká. International deal wọn ó ti forí ṣánpọ́n báyìí, àgbọ̀n kankan, àgbọ̀n kankan, gbogbo ẹ̀ ti di wọ́n lò. Ká máa ṣe bí èkó ló tọ́ buyọ̀ sí wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀, ó ti di wọ́n lọ, àgbọ̀n kankan, ó tún ti jábọ́ lọ́wọ́ wọn, ó tún ti jábọ́. Wọ́n dẹ̀ ti ní pákéjì tó máa fi gbé mi wọlé. Wọ́n bá tún sí rí mí ìsìn, wọ́n á máa gbọ́ at least kíní kan is a single moron, eléyìí is a single moron, òun náà máa gbé wọlé. Òrè kò pé 90 days. À ń ṣẹgbẹ́ yín, gbogbo ọ̀nà la fi jù yín lọ. À ń ṣẹgbẹ́ yín. Gistlover, mi ò ṣẹgbẹ́ ẹ̀yà gbogbo ọ̀nà, gbogbo ohun tó ń ṣe fún wa táwa ń ké wá yọ òun rèé, ó tún ti di wọ́n lo. Àgbọ̀n kankan mọ́. Ibo lẹ bá já? Ó tún ti lẹ́yìn, ó ti di wọ́n lò. Bó o bá pàdé ẹni ọkùnrin láyé tí ò bá ì tí ì fẹ́ officially, má wàá lo jingobẹ lórí online. Ọkùnrin tó o bá fẹ́, má gbé level ẹ̀ kọjá ju nǹkan tó ní lọ, torí tẹ́mi ò bá gbé, ó máa ya. Má máa ṣe bí olóṣì, bí ká ní pé wọ́n nìkan ló ní bùkátà láyé ẹ. Bukky Rahim, má máa ṣe bí olóṣì, má máa ṣe bí òtòṣì ẹ̀dá, má máa ṣe bí akíkanjú failure. Ìwọ ní kọ́kọ́ ló níṣòro. Ṣé ọlọ́kùnrin tó ṣẹ̀ṣẹ̀ pàdé tó ràn ẹ́ lọ́wọ́ yẹn, ó níṣòro títí ẹ̀, ó ní ohun tó ń bá pò ó, ìdókùdó ló sun dọ́dọ̀ ẹ. Sórí ìwọ̀nba few days tẹ́jọ́ fẹ́ jọ ṣe yẹn, má wá court case, má wá police case sí lọ́rùn, má lo prestige ẹ̀ lọ fi wá wàhálà, má bà tiẹ̀ jẹ́. Make sure you add value to your man, yálà boyfriend or ọkọ ilé ẹ, always add value to them. Má jẹ́ obìnrin tó ń fowó lọ fowó wá nǹkan tí kò ní mú ẹ profit sí relationship yín. Tó bá pàdé ọkùnrin tó bá ní ₦10, make sure pé ₦10 yẹn ó di 1,000. ₦10 ló ní, má wàá package ẹ̀ pé 1 billion ló ní, pé billionaire ni, torí tọ́run bá ti wọ̀ ọ́, máa ya dànù. Ṣòwárí ₦10 tó níyẹn, ìwọ ló mọ̀ pé ₦10 ní, o ti lọ package ẹ̀ fàyè pé 1 billion. Ìwọ náà ready láti ṣiṣẹ́ bí ò tiẹ̀ pé 1 billion, ṣáà make sure wípé o add value. Ẹ.
Ó gbọ́ mi, gbogbo ẹ ti forí ṣánpọ́n. Bó bá jọkọ ló fẹ́ ẹ sílé, bí bùkátà ẹ bá ti pọ̀ jù, ó máa o ò ní rójú ẹ̀ ńlẹ̀. Bó jálè náà ló ní, tí bùkátà ẹ bá ti pọ̀ jù, o ò ní rójú ẹ̀ ńlẹ̀. O ò gbọ́ mi, tó bá dẹ̀ jẹ́ single lady tó o ti marry, lọ wá iṣẹ́ ṣe, lọ kọ́ iṣẹ́ ọwọ́, lọ kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ ìwé tó kà. Má dàbí ẹnu ìṣó, kò kọ́ṣẹ́, kò kàwé. Àwọn Dọ̀káàsì tó gbẹ́nu ìṣó wá, ẹ wẹ̀sìn tó ń ṣe lórí TikTok. Ha, ẹ fún mi láyàn, ẹ fún mi lẹ́lífàǹtì, ha, ẹ fún mi lámọ̀tẹ́kùn, òró òró àmọ̀tẹ́kùn ló yọ yìí, ẹ jọ̀ọ́ ẹ fún mi lámọ̀tẹ́kùn. Òṣì nìyẹn. Gbogbo owó tán rí nígbèésí ayé wọn, because of competition, wọ́n jòfòròfò, wọ́n ń gúnlẹ̀ sébùté òfò ni. I don't compete with anybody. Mo ti sọ fún yín níbí, ẹlòmíín nu yín, ọ̀tá ẹ ló fi ṣọkọ. Ẹlòmíín wà, ọ̀tá ẹ tó fi ṣọkọ, o lè padà sọ di born again, fún ní benefit of doubt. Mi ò ní kó gbé gbogbo ohun tó o ní fún ọkùnrin ló ń fóbìnrin, bọ́ àwọn giving kan wà tó jẹ́ pé unexpected. Àwọn giving tọkọ ẹ̀gbọ́n máa fi ẹ́ bùgá lójú ẹbí ara. Ó gbọ́ mi, mo sọ fún yín nǹkan tóbìnrin ní. Tó bá mọ̀ pọ́kọ ẹ̀ ò ní jẹ́ kó o ralẹ̀, mi ò ní pé kó o má ṣàìgbọràn sọ́kọ ẹ lẹ́nu. Tó bá ní má rà á, má rà á, àmọ́ persuade ẹ̀kẹ́ rà á, torí tó o bá ní, ó máa padà fi ẹ́ lẹ̀, ó máa tẹ̀ láwọn tó ní lọ. Persuade ẹ̀, fún lọ́rọ̀ ṣítí, bá sọ̀rọ̀, fún ní reason. Ó ní báwo obìnrin ṣe máa ń dọ́gbọ́n náà. Bó jẹ́ pé mo yá yín ni o, kó jẹ́ pé wọ́n kówó kan sí mi lọ́wọ́ ni o, kó jẹ́ pé èmi náà ń tọ́jú owó kan, it is a must. Ó dáa kóbìnrin ní nǹkan tẹgbẹ́ ní. Ó gbọ́ mi, ó dáa kóbìnrin ní nǹkan tẹgbẹ́ ní. Nígbà tí mò ń ṣe gbogbo ẹ̀, one two three, one two three, ńgbà tí mo fẹ́ settle down, mo mọ̀ pé eléyìí láàánú. Kò dẹ̀ ń ṣẹ́nu mi ni máa sọ fún yín pé ààrẹ láàánú. Gbogbo yín mọ̀ pé ààrẹ láàánú. Nípa ìmúra mi, ẹ rí pé ó láàánú. Àwọn achievement mi lẹ́yìn marriage, ẹ rí pọ́kùnrin tó láàánú ni. What if I persuade and he ends up of using his name on the receipt for the land? Ṣe rí ìyẹn? Tó bá jẹ́ pé wọ́n ló rà, tí ọkọ ẹ bá wá forúkọ ẹ̀ sí, mi ò mọ relationship yín láti lẹ̀. Ṣòro rẹ̀ pin pé ilẹ̀ ẹyọ kan ṣo tó máa ní nìyẹn ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Ẹ study Lizzy Anjorin ni pé kò sí nǹkan kan tó jọ mí lójú nílé ayé. Kò sí ohun tá a mú wálé ayé, kò sí ohun tá a máa mú lọ. Àwọn kan gbá mi lánàá, wọ́n rò pé ó máa tán fún mi. Àwọn Gistlover lọ bá àwọn ọkùnrin kan tí mo mọ̀ kí n tó mọ Mr. Lawal, wọ́n purọ́ mọ́ mi pé mo jí mọ́tò láti subject mi sí public ridicule. Ẹni tó ní mo jí mọ́tò dà lẹ́ni. Àwọn tó ní mo jí mọ́tò, wọn ò dá ní mọ́tò ẹyọ kan lẹ́ni. Ẹni tán lọ bá, tán jọ pàdé àpòpọ̀, tán jọ gbàbọ̀dè fún mi lẹ́yìn tó gbowó lọ́wọ́ mi tán. Mr. Lawal yìí ló fún mi lówó náà lọ́dún náà lọ́hùn tó gbà lọ́wọ́ mi. Àwọn tó gbàbọ̀dè fún mi, àtẹni tó ní mo jí mọ́tò, àtàwọn tó wá bá tán ní kó parọ́ mọ́ mi pé mo jí mọ́tò, the same thing tó ṣe nígbàgbé ìyàwó mi ni o. The same concept, kò yàtọ̀. Nǹkan ẹyọ kan ṣo náà fi ń purọ́ mọ́ mi. Wọ́n rò mí pin pé táwọn bá ti jí mọ́tò mi, táwọn dẹ̀ purọ́ fáráyé pé mo wá jí mọ́tò ni, ó máa end bẹ́ẹ̀. Bọ̀ wọ́n ò mọ̀ wípé wọ́n nídìí láti gba mọ́tò yẹn, àwọn ní láti purọ́ mọ́ mi, wọ́n ní láti ṣèkà fún mi kí n lè bá gòkè ọ̀la. Let me cite another example. Mo ń ta gold, mo ń ta diamond, mo ń talé, mo ń talẹ̀. Ọjọ́ tí mo ti ń talẹ̀, mi ò kò sẹ́ni tó máa sọ pé Lizzy Anjorin gbó lọ́ọ̀ mi, kò ọ́fà mi nílẹ̀.
Àbí Lizzy dupe mi? Mo dẹ̀ dáàrin Ìdúmọ̀tà. Àwọn wo náà lò? Wọ́n lo àwọn òtòṣì, àwọn òtòṣì tó nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run, tí Ọlọ́run ti gbàgbé wọn sínú ayé. Wọ́n wá lò wọ́n láti pe tani? Láti pe Lizzy Anjorin, tí èmi àti mọ̀ pé ó ń ta gold, ó ń ta diamond. Wọ́n lò wọ́n láti pé ó jí gold. Látìgbà tán ti ní mo jí gold, did you notice the way I rock diamond? Who notice how I rock diamond? I've been selling it for a very long time, but you won't see it on me. You will never see it on me. I've been selling it for a very long time. People knows. Bọ́ngbà tí mo ní mo jí gold, ńgbà tán ní mo jí gold, each photo shoot mi tí n bá máa drop ẹ̀, ẹ̀ṣọ́ tí máa ń wọ̀ tó èlò, torí tí wọn ò bá parọ́ mọ́ mi pé mo jí gold inú Ìdúmọ̀tà, ẹ ní pay attention sí bọ́lá ń ṣe kẹ́ mi. Ẹ ní pay attention pé Lizzy Anjorin ó máa ń lu ẹrù, torí wípé wọ́n ti bà brand yẹn jẹ́, wọ́n ti bà mí lórúkọ jẹ́, wọ́n ti jẹ́ kẹ́ ẹ rò pé Lizzy ò jẹ́ nǹkan kan, Lizzy ò ní nǹkan kan. Gbogbo yín ò dẹ̀ ready àti pay attention, so wọ́n ní láti pè mí lólè inú Ìdúmọ̀tà kẹ́ lè bá pay attention. Èmi ò kí ń ṣẹgbẹ́ Gistlover. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láyé ìtọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀. Tí ọkọ ẹ bá sọ fún ẹ pé kò forúkọ òun sí, ó ń tọ́jà ni, toró ràǹgì fún kó ra ilẹ̀, kó wá ní kó forúkọ òun nìkan sí. Tó bá jẹ́kùnrin tó wà fair enough, like my husband, my husband will tell me, "Don't put my name," but I use my discretion. Tọkọ mi náà bá ra nǹkan, ọkọ mi ò tiẹ̀ ń forúkọ tiẹ̀ sí, ó máa forúkọ mi ní sí straight ni. Tọkọ mi bá ra ẹni tí ó máa forúkọ mi sí, kò sí nǹkan tí bàbá bá lè rà, ó máa forúkọ mi sí ní straight. Tó bá ṣe business, is a kind of man that he will not even pick anything, he will just give me, "Oh, mo ṣe business kankan tí mo rí rèé, just have it, ẹ lọ ná." So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, I will go to any length to protect him, torí mi ò lè rírú ẹ̀ mọ́. Yeah. So tọkọ ẹ bá sọ pé kó má ralẹ̀, tó bá fún ẹ condition pé àfi tó bá forúkọ òun nìkan sí, tí kò bá wà greedy, ó gbọ́dọ̀ kárí orúkọ ẹ̀yin méjèèjì. Tó bá kárí orúkọ ẹ̀yin méjèèjì, of course àwọn ọmọ yín ló ní in future. Irú èmi nísìn, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ ara mi dá yín lẹ́kọ̀ọ́. I understand the fact that any business tọkọ mi bá ṣe, tèmi àtọkọ mi bá jọ ṣe, tó bá kárí orúkọ àwa méjèèjì, in future, títọ̀dọ̀ mi ó lè lọ sọ́dọ̀ àwọn ọmọ mi, títọ̀dọ̀ ọkọ mi ó lè lọ sọ́dọ̀ àwọn ọmọ ọkọ mi. Kí n wá sọ pé nítorí ẹ̀, nítorí pé èmi kọ́ ni mo bí àwọn ọmọ yẹn, ẹ̀ẹ̀mi lè ṣe bẹ́ẹ̀ fọkọ mi. Ṣé mo ro àwọn ọmọ yẹn pin ni pé wọn lè di president? Kí ló fún mi l'assurance pé avenue tí mo fi sílẹ̀ yẹn kọ́ ló máa wá jẹ́ kí àwọn ọmọ tèmi gangan kan di president? Kí ló fún mi l'avenue pé, kí ló fún mi l'assurance, kí mi mọ́ mi lè put ẹ̀, nǹkan tèmi ṣe yẹn ó lè jẹ́ nǹkan yẹn gangan gan ló máa wá jẹ́ kémi multiply in billion folds nílé ayé. Kò sí nǹkan tó lè jẹ́ bí obìnrin tó bá ń fi ọkùnrin tó trust. You can be very very careful and be mindful, but guess what? Tọkọ ẹ bá jẹ́ èèyàn tó dáa, tó bá wá rí bí ẹni tí ò dáa, ṣé o mọ̀ pàrà àta ló máa padà ṣàìdá fún ẹ gba gbogbo ohun tó ń tọ́jú? Did you notice that? Did you know that? Tó bá jẹ́ ọkùnrin, ó mọ̀ pé ìyàwó ẹ̀ ó ń bẹ tọ́jú ọmọ, àárín yín dẹ̀ gún, ó mọ̀ pé prayer warrior ẹni, ó mọ̀ pé obìnrin tó dáa sí ẹni, ó dẹ̀ mọ̀ pé gbogbo aburú tó máa ń ṣe ó gbẹ ẹ̀ láyè. Tó bá ra property, tó bá forúkọ ẹ̀ sí, ṣé o mọ̀ pé ẹlẹ́dàá obìnrin yẹn lè lọ ẹ pa? Ó lè má jẹ́ kó tọ́jọ́. Ohun tó fẹ́ kó ní nínú ẹ̀ yẹn, òun ló máa padà jogún ẹ̀. So whatever you want to do as a couple, be 100% loyal and be plain. Má fura sí ọkọ ẹ. Tó bá jẹ́ ní èṣù ni, Ìṣẹ̀dá ẹ̀ máa palẹ̀ mọ́ ẹ̀ ńlẹ̀. Ìwọ kọ́ ló dára ẹ̀ náà, ìwọ kọ́ ló dára ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ máa palẹ̀ mọ́ ẹ̀ kó ńlẹ̀ tó bá ń ṣaburú fún ẹ tí wọ́n dẹ̀ ń finú kan bá ṣe. So tọkọ ẹ bá ní kó o má ralẹ̀, má rà á, lọ persuade ẹni, jẹ́ kó mọ̀ bàbá wa tábà dẹ̀ ṣe lè ẹja ṣe lè ẹja ṣe lè. Gbà míì tá bá fẹ́ ṣe nǹkan kan, mo máa persuade ọkọ mi, ẹ jẹ́ ká ṣe báyìí sá. Wọ́n lè kọ́kọ́ sọ pé ẹ kíní yẹn, mo lè jí wọn lóru, ẹ sà, ẹ dẹ̀ wo kíní, ẹ wo kíní, ẹ wo kíní. Nǹkan míì a máa ṣe, a máa win, ìmí a máa ṣe, a máa lose, but that does not stop me from pushing, and my husband push most. I remember when we bought this place, we bought two or three plots àti ṣe foundation. They wanted to sell two plots beside us. My husband said we should abandon our project and buy that property. It doesn't suit, like it doesn't sit well in me, like mo ò faramọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, but mo ò lè gbó wọn lẹ́nu, mo ò lè gbó ọkọ mi ni. He has the final say. He is the dictator and I have to endure. We abandon that project. Mo lọ tún Ìkọ̀tà ṣe nígbà yẹn ni mo renovate. Ẹ bá rántí, I spent millions to renovate Ìkọ̀tà, and after finish the renovation, guess what? We finish this place within 5-6 months. So gbogbo tí mo kọ̀nà síbẹ̀ yẹn, ó kọ̀ jẹ́ waste fẹ́lómi tó lọ rent yẹn, but guess what? I'm loving it right now. I remember when we wanted to buy furniture, my husband just went to go and buy one local furniture buy, and I was like, ah, a lè gbélé sí table taste tàbí a lè gbé table sí ọ́fíìsì wa pẹ̀lú level nǹkan tá à ń kọ́ taste wa. Ọkọ mi ní bóun ṣe máa ṣe tòun nìyẹn. Okay sir, kò sí problem, kò sí problem. But ìgbà mi máa kọ́ wa fi picture hàn máa ní ẹ̀ sà, ẹ rí i pé table yìí fine. Á ní à, ó fine, ó fine, but a lò bóyá fine yà nílò local one yẹn la máa lò. Okay sir, no problem. Àgbà tẹ́ ti sọ local yẹn náà la máa lò, kò sí problem sir, local yẹn. And I was making moves behind. I was making moves behind. Then after ta dẹ̀ ṣe ọ́fíìsì tán, wọ́n dẹ̀ gbé table local wọn síbẹ̀. Mo dẹ̀ pa àwọn ọmọ jọ, mo dẹ̀ ṣẹ́jú sí wọn, gbọ́ table yìí fún àwọn ọmọ ní àkòdá rárá. Ah daddy, anyama. Ah daddy, table yóò dá. Ah daddy, ah daddy, gbogbo àti ṣẹ́jú síra wa. And he was like, okay, ẹ lọ gbé tí ń wá kárí. And he loved it. That is how we've been managing ourselves over. We are not perfect o. A máa ní issue dáadáa. Èmi ni máa ń bẹ̀bẹ̀, mo jẹ̀bi o, mo jàre o, èmi ni máa bẹ̀bẹ̀. Kò dẹ̀ séèyàn kan tó ń gbé mi bẹ̀bẹ̀. Mo ń bẹ̀bẹ̀ torí Florida. Anything tí n bá ṣe, torí Florida ni, torí Florida ni, àti nítorí ara mi. Tó bá ní eléyìí ò da, ó yọ sọnù. Tọ̀hún ò da, ó yọ sọnù. Ìjọ tó ti dáyé ṣé bẹ́ẹ̀ náà ìwọ náà perfect ni? Ìwọ gan worst. Lọ check rẹ. Ìwọ gan ó hẹ̀rìmọ̀, ó bu àyà, ó worst, ó useless. So your peace of mind as a woman is something you work for. You pay for it. Your peace of mind, pay for it, work for it, nurture it. Tó bá wò pé inú ìgbéyàwó mi, wàláì, mi ìfẹ́ nira ilé ayé mi. It's not by mouth o, it's not by mouth. Bíi tó bá ti mọ̀ pọ́n ń bínú, ẹ má dúró síbẹ̀. Ọjọ́ tẹ bá rí i pé wọ́n ń ṣàròyé, ẹ máa fún wọn ní hope. Bó tiẹ̀ ní nǹkan kan, ó máa dà. Bàbá wa, ó máa, a sì máa lówó gan. Ọlọ́run, private jet yẹn, a máa rà á. Ṣé ẹ rò pé a máa rà á? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe? A máa ra private jet yẹn, a máa rà á. Ìgbà mi bẹ́ẹ̀, ẹlòmíì àwọ̀ ẹ̀pẹ́ àṣìírí mi ìmọ̀ṣẹ́ tó ní lọ́wọ́ tó fi ra private jet. Wàá tún gbé wá. Tó bá dàrọ̀ ọjọ́ kejì, wọ́n ní kó kọ́kọ́ jí, kó ṣàdúrà, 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 ṣàdúrà. Jí lóru kó ṣàdúrà, jí lọ́sàn kó ṣàdúrà. Pé wọ́n ń gbà míì, ẹ ló sà. Ṣe mọ̀ pé ní gbogbo ọkùnrin tó wà lágbàáyé, ẹ̀yin lẹ handsome jù, torí ẹ̀ mo ṣe fẹ́ yín. Ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn kan ṣoṣo láyé yìí tẹ́ handsome jù yẹn, Ẹ̀yin lọkùnrin kan ṣo láyé tó máa lówó ju. It goes a long way. Bàtà ànábì lọ̀pọ̀lọpọ̀ wọn wọ̀, ẹ̀ẹ́dẹ̀ẹ́kì orí wọn gbọ́ngàn tó bá mọ ohun tó ń bà pò ó lágbára jẹ̀mí wọn lọ. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé. One person asked me that if my husband marry another wife, am I going to àbí mo ti leave ni? Oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ò kó oníkálukú lẹ́kún. Bàbá wa kẹ̀dẹ̀ ni Ọlọ́run kú bá wọn ṣe. Irinṣẹ́ wọn kò mú half bar rí, full bar ni. Kò bá àjọ náà mẹ́wàá náà fẹ́ lọ. Kò sí kí network ṣáà ti má fail lọ́dọ̀ tèmi. Bó bá dẹ̀ fail, gbogbo nǹkan tá a bá lè fi ṣe náà, àá fi kọ pàṣọ, àá ṣe gbogbo àáfà àfà àfà àfà. Bó bá dẹ̀ lórí ẹ̀hún, kò ní network lọ́jọ́ yẹn nìyẹn. Bó bá dijọ́ kejì, bóyá rí half bar. Wàláì, Gistlover akọ̀bá rí ara ẹ̀ jẹ ni. I'm the most simple person ilé ayé yìí. Life mi ló simple jẹ́ bí lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀bẹ̀ life mi ló simple jù. Mo wà yìí, ìfọ̀kànbalẹ̀ mi ló ṣe kókó. Ẹ gbọ́ mi, mi ò ní mi ò bí mo wà, mi ò ní ìṣù ilé ayé mi. Ọlọ́run kẹ́ mi, Ọlọ́run dá mi tán. Mummy mi gan máa ń sọ kékeré, mummy máa ń sọ pé ẹja ni mí, mi ò ní rònú. Mummy sọ pé ọkàn àwọn máa ń balẹ̀. Ṣáṣá làwọn customer àwọn ààrẹ táwa ò mọ̀, àwọn náà máa ń fi threatening tó bá mọ Lizzy lókè mi. Àwọn senior mummy ẹ̀rí bọ́n yẹn like mi tó rán mọ̀ pé life mi simple. My mommy ma, my mommy ma, my mommy ma, my mommy, my mommy ma. Mi ń fura sí wọn, bá délé wọn mò ń sùn. My mommy ma, my mommy ma. Àwọn Gistlover mọ quality tiwa náà ṣe wá ń bà wá lórúkọ jẹ́. Wọ́n mọ̀ wípé Ọlọ́run dẹ́ni dáadáa, wọ́n ṣe wá ń bà wá lórúkọ jẹ́. Mo sọ fún yín, ẹ lọ ní nǹkan tóbìnrin ní. Good woman múra dáadáa, láṣọ gidi lọ́rùn. Kò sẹ́ni tó fẹ́ jẹ àkàrà tó bá believe pé ìhòòhò ló ń jẹ́ kó wà sexy, òṣì ló ń ṣe o. Ojú ara ẹ dẹ̀lúlù ló ń ṣe ẹ́ o, torí gbogbo flaws ẹ là ń rí, wèrè ló mú ẹ o. Múra níwọ̀nba, dress kó wà kánpé, dúró re. Nǹkan bá pè é sí ni kó dá sí, ìtàn bá pè é sí, má fẹnu sí, má rí téèyàn rò. Àwọn ibi tọkọ ẹ lọ, bọ́kọ ẹ bá lọ dóòyàn ta, bó bá délé tó bá ní mosque ni mo ti ń bọ̀, gbà pé mosque ni torí sanity ẹ ni. Bó bá fẹ́ lọ máa ta pẹpẹ rọlẹ̀ pa ilé obìnrin lẹ ti ń bọ̀, bó o bá kú aláyé àṣàyè. Àwọn ọmọ tí ò mọ̀ bẹ̀rẹ̀ foundation ẹ, wọ́n máa sọ fáwọn ọmọ ẹ iye ẹran tó máa mú lọ́bẹ̀, ọkọ máa fi ń gẹran fáwọn ọmọ ẹ. As a single woman, ra ilẹ̀, ra ilẹ̀. Ó dáa kóbìnrin kó ní property. Ó máa ń jẹ́ kí relationship gan wà solid. Amen. Disabled but able said, inshallah, God will spoil their lives too. Amen. Ẹ̀rí some 2-3 years ago, wọ́n bá fún yín ní Lizzy lọ́fẹ̀ẹ́, ẹ máa lẹ́ẹ̀fẹ́ ni. Mi ì dẹ̀ tí ì di speaker gbà ẹ̀. Wọ́n yẹ bà mí lórúkọ jẹ́ tó, ẹ máa lẹ́ẹ̀fẹ́ ni. Àbí mo purọ́ ni? Wọ́n bá fún yín Lizzy. Tí uncle yín bá gbé Lizzy Anjorin wálé, ṣe máa gbàǹgbà yẹn? Ẹ nígbà. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lénìí, tẹ̀ ń last screen yìí sí. Wọ́n bá fún yín ní Lizzy ní some years ago, ẹ máa lẹ́ẹ̀fẹ́ ni. Níbi Gistlover ṣe bá yá rẹ̀ jẹ́ dé pẹ̀lú rọ́ ńláńlá, ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀. Bọ́ ẹni tó ti ń gbà mí bọ̀ láti ilẹ̀, ó ti gbà mí pẹ̀lú bọ̀ tí mi. Ó ní mo settle down pẹ̀lú. And I'm loving it, I'm enjoying it. He's a very good man. He was never a gigolo and he will never be a gigolo. He's a man of honor. He's a man of integrity. He's a man tó jẹ́ wípé ìyàwó mi ò fẹ́ di president. Tó bá ń gbọ́, physically and spiritually, you will be there. Tó bá nírú àwọn ọkùnrin yẹn lẹ́gbẹ̀ẹ́, má lose wọn o. Wọn ò ń ṣọ̀dẹ̀ o. Ọkùnrin tó dènà fọkùnrin ẹgbẹ́ ẹ̀kẹ́rù, àkọ́ṣẹ́ ló ṣe. Ká má tí ì wá sọkùnrin Tó ń dènà fún obìnrin àtẹ̀yìntọ̀kẹ́rù, bàbá nírú wọn. My husband is my father. My husband is my father. I love him and I love him still, and he can never do wrong. Like I used to tell people, if you want to go to my husband, you go through me. Ó gbọ́ mi, màá jẹ́ fún ẹ, wàá mọ nǹkan tó ń pè lájẹ́, màá wóríwórí ẹ, wàá sáré lójú oorun onímọ̀ tó ń lé ẹ. Torí ọkọ ni mo ṣe ń jẹ́, lẹ́yìn ọkàn ló kọ ọmọ ẹ náà kú mọ̀ mí, afọkànsìn ẹ kú mọ̀ mí. Tó bá wá fọ́kọ mi, màá jẹ́ fún ẹ, màá jẹ́ fún ara ẹ, á máa gbóná lẹ̀, wàá ṣẹ̀sín àgbáyé. Ó ti yẹn pẹ̀lú gbogbo ohun tóbìnrin bá ní ìtẹríba. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín papọ̀, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ṣé ẹ mọ̀ pé ọkùnrin bọ́ yẹn wáyé, àwọn ìyá tó bí wọn ti kọ́kọ́ bà wọ́n jẹ́. Ìwọ ló máa sún wọn síwájú gẹ́gẹ́ bí ìyàwó. They belongs to the throne. Ìwọ ló máa fìdí wọn sórí throne yẹn, láàrin ẹbí, láàrin ará, láàrin ojúlùmọ̀, nínú ilé, lójú àwọn ọmọ ẹ. Ìwọ ló máa fi ọkọ ẹ sí ipò ọba tó wà. Èmi ò ní bẹ́ẹ̀ fi ọkọ ẹ sípò ọba. Ìyá àti bàbá ẹ, ọmọ ẹ, ọ̀rẹ́ ẹ, wọn ò ní bẹ́ẹ̀ fi sí ipò ọba. Ìwọ ni. Tó bá jọ̀rẹ́ mi, o ò ní fẹ́ dúró kí ọkọ mi nàgbà tó ò ṣì rí gbà tó rí mo ń kí nǹkan mi, ó yá wèrè ni. Despite the fact that my husband is very humble, my husband is extremely humble and disciplined. Is my crown. Is the feeder. Ẹ ti yẹ yín, ẹlòmíín inú yín, torí ẹ fẹ́ fọkọ yín ní nǹkan kan, káwọn ọmọ yín lè bá rí pẹ́yìn lẹ́ ń ṣe, ẹ wá máa fún àwọn ọkọ yẹn, máa support wọn kọ́mọ́ 1,000. Ẹlòmíín inú yín, kọ́mọ́ 1,000, ẹ wá mú 1,000 yẹn tún jù lọkọ yín láyà lójú àwọn ọmọ yín. Àbí tí yẹn bá ti wá ní coins lọ́wọ́, àyà lọ gbálẹ̀, wàá máa lọ́kùnrin ò dá. Ṣé wọ́n dá? Ṣé wọ́n dá? Tó bá ṣe dáadáa sọ́kùnrin, guilty conscience máa ń pa wọ́n. Ọkùnrin tó finú kan bá ṣe tó ń dà ẹ́, ó mọ̀ pé ká lòun ń ṣe. Ó mọ̀, ó mọ̀. Ẹlòmíì miss ọkọ ẹ̀ lénìí, ẹlòmíì miss. Ẹ wo àwọn tó kú sílé obìnrin, ẹ wo gbogbo nǹkan tá a máa ń rí lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo àwọn ọkùnrin tó kú sílé hòtẹ́ẹ̀lì lọ́wọ́ àwọn ọmọ kéékèèké. Èwo nìyàwó lé wọn ugly? Torí ìyàwó wọn ló pa wọ́n sọ̀tẹ̀. Tó bá jẹ́ pé ìyàwó wọn get into their way, don't go hotel, don't go, don't go, wọn ò ní gbọ́. How you present your husband or wife? Ẹlòmíì oge ló ṣe o, a máa porúkọ pẹ̀ Kúnlé, Kúnlé. Ẹlòmíì àtẹnu baby, baby, jọ̀ọ́ bá mi gbé omi yẹn, baby, ó dẹ̀ bá mi pọn ọmọ yìí, baby, ó dẹ̀ bá wa bu ọbẹ̀ wá. Abẹ́ bù wá, ó máa bẹ̀ bù wá, abẹ́ bù wá. Àmọ́ ọjọ́ tó bá ti pàdé obìnrin tó ń kúnlẹ̀ gbé oúnjẹ fún, ọjọ́ yẹn ló ti pàdánù ọkọ yẹn. Ìjọ tó bá ti pàdé èyí tó ń kúnlẹ̀ gbé oúnjẹ fún, you go explain, you go explain tire. Wàá gbẹnu sí máìkì lọ́dọ̀ Oríyọmí Hamzat, wàá jókòó dáadáa, wàá tún gèlè ẹ ṣe, wọ́n á tún béèrè ọjọ́ orí ẹ. So ránṣẹ́ dáadáa, ọmọ ọ̀dọ̀ ẹni ṣebí God fearing man ló wá ránṣẹ́, rán níṣẹ́ dáadáa. In fact, ní kó bẹ́ẹ̀ fọ̀ díẹ̀ tó bá ti yàgbẹ́ tán, ní kó bẹ́ẹ̀ fọ̀ díẹ̀ sí i. Ó ti yẹ.
Ọjọ́ tí ò bá ti rí nǹkan kan filẹ̀, máa ṣépè fún lójú àwọn ọmọ ẹ̀.